أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين الرحمة الربانية محمد بن عبد الله وعلى آله وصحابه صلاة تعرفنا بها. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراط المستقيم وعلى آله حقا قدره ومقداره العظيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, fìyìn fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ọpẹ́ tí a dú, kí Ọlọ́run Ọba kó má ṣàì gbà ní ọpẹ́ fún wa. Èyí tá a ṣe fún Ànábì náà, kí Ọlọ́run Ọba kó má ṣàì ṣe ní àtẹ́wọ́gbà. Mo rí àwọn fídíò kan tí ó lọ online, a sì rí àwọn ẹrú Ọlọ́run Ọba kan tí wọ́n tawájú wípé ṣé kò yóò dáa tí a bá lè sọ̀rọ̀ nípa rẹ̀. Mi ò fi gbogbo ara fọwọ́ sọ̀yà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n tá a bá wá dákẹ́, tá a bá láwà sọ nǹkan kan nípa rẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí, ìwọ ń bẹ lórí wa tó bá dijọ́ gbẹ̀ǹdẹ̀ àlùkìyámà tó jẹ́ pé wọ́n fi bi wá léèrè pé sáà gbà bá gbà, àrí àbá rí, àsìkò tí kún sí i. Nígbà tá a gbọ́, kí la ṣe sí i? Nígbà tá a wá gbọ́, ẹ lọ́ọ́ fẹ́ sọ tẹnu wa kí gbogbo ayé kó bá wa gbọ́. Fídíò yìí ó gbé ìmáàmù Ọjàgbó jáde, Alhaji Yunus Toliat. Ó gbé jáde níbi tó gbé ti ń sọ̀rọ̀ wípé àwọn fọwọ́ sí ìmáàmù Muftau, bí ṣé Mufu náà ló ń jẹ́, tí kínní Ìwó, gẹ́gẹ́ bí mufti ilẹ̀ Yorùbá. Mi ò rò pé ẹ lè blame ẹ̀. Ẹ má blame ìmáàmù Ọjàgbó at all at all lórí eléyìí. Ẹ ò gbọ́dọ̀ blame ẹ̀. Pay back time ni. Scratch my back, I scratch yours. Ó ti sọ jáde, ìtumọ̀ tẹ́ ẹ fi lè blame rẹ̀, ó ti sọ jáde. Ẹ̀san ni. Torí òun náà wí pé nígbà tí Ògbómọ̀ṣọ́ lè mú òun kankan kan, kò tí ì mọ̀ pé ó ti lè mú òun báyìí. O ò lè nísinmi àfi tó bá tó kúrò lórí ibẹ̀ yẹn. Wàláì, ẹni gbódó mì ní kò sí ìsinmi fún un, kò sí ìjókòó kankan fún un. Ẹni tó gbọ́ ọmọ odó báyìí tó gbé mi, ìdúró ò sí fún un, bẹ́ẹ̀ ni ìbẹ̀rẹ̀ ò sí fún un. Wàláì, ó tún gbé ọwọ́ mufti sókè láti máa sọ pé ẹni táwọn wà pẹ̀lú ẹ̀ ni. Tí Ọlọ́run bá fún wa láyè, tá a bá ní ká máa wo àwọn fídíò wọn tí wọ́n ti ṣe lẹ́yìn nígbà tán fi ń bẹ̀rẹ̀ sí fẹ́ máa kún Yunusa lọ́wọ́, ẹ rí bó ṣe ń gbọ̀n bí ewé ojú omi tí ń gbọ̀n kẹ̀kẹ̀kẹ̀, tó rọ kalẹ̀ bí ẹ̀fọ́ ọjọ́ 3. Ó rọ kalẹ̀ níbi tó gbé ti ń sọ̀rọ̀. Gbogbo ìgbà náà, agbára ò tí ì dé fún un. Àwọn tó ń kó wá sí mọ́ṣáláṣí kan wá máa sùn pé tí wọ́n dé láti alẹ́ ọjọ́ Wednesday, wọ́n wà níbẹ̀ díjọ́ Thursday, tí wọ́n sọ pé àwọn làwọn protect ẹ̀ tó fi díjọ́ Friday tí mọ́ṣáláṣí òkun lọ yá tí wọ́n kírun. Tó bá díjọ́ Saturday tí wọ́n padà lọ sí Ìwó, àtàwọn tó bá padà lọ sí Jìgbò, àtàwọn tó bá padà lọ sí àwọn agbègbè tí kò jìnnà sÓgbómọ̀ṣọ́ tí wọ́n assign wọn láti inú ẹgbẹ́ tí wọ́n ń ṣe láti wá kún Yunusa lọ́wọ́ nígbà náà. Ó di dandan kó máa wò pé bóyá nǹkan ló dé bá Mufti Ìwó. Ní tóun náà lè ṣe ní ìsìn ni pé kóun kún lọ́wọ́. Àwọn èèyàn wá sọ ní sọ wípé ó fi kinní yẹn rubbish Àwọn rọ́bítà àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé nínú ìsọsí ọ̀rọ̀ rẹ̀ ni wípé nígbà tó lè mú nǹkan kankan, òun ọmọ rẹ̀ nìkankan ṣé nínú mufti eléyìí tó sọ pé kó wọn máa ṣe lọ, àtẹni tó ń wá ìṣubú òun tó fẹ́ yọ òun kúrò lórí ìjókòó, eléwo lẹ́yìn fẹ́ lérò pé òun lè tẹ̀lé? Ṣe rí pé kì í sọ̀rọ̀ tọ́lọ́run mọ́ báyìí, ó ti di ọ̀rọ̀ ìfẹ́nú. Difference tó wà láàrin Yunusa àti tí ń jẹ́ orí àpèrè imamship nìyẹn, pé kì í ṣe torí Ọlọ́run ló fi ń ṣe. Ẹni tó bá ṣe tèmi, èmi náà ó ṣe tiẹ̀, ìní ń bá ká. Bí èèyàn bá kọ ti tèmi, tèmi náà bá kọ tiẹ̀, kò tí ì burú jù ẹnìkan tí ń sọ. A wá rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nínú Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum platform, wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ gidi gan, débi pé níbi tó ká ọ̀pọ̀lọpọ̀ nínú wa lára dé, a tún sọ pé àwọn voice note yẹn, ká má edit ẹ̀, ká má ṣe nǹkan kan, ká convert àwọn èyí tá a bá lè convert, ká convert ẹ̀ sínú audio video, ká play rẹ̀ fún gbogbo ayé, torí ká lè bá wo irú ìhà tí àwọn rọ́bítà tí wọ́n kọ sí ìlú Ògbómọ̀ṣọ́. Lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wa, a kà kún pé rọ́bítà wọ́n dà wá, a ò jọ ní àjọsọpọ̀ níbì kan ju wípé àjọjọ ní ìgbà fún nínú Ọlọ́run Ọba, pé Ọlọ́run Ọba yìí ọba olódodo ni, ọba tó sì mọ́ ni, tí ò ní gba nǹkan míì yàtọ̀ sí nǹkan tó bá mọ́. Pé nígbà tí ọ̀rọ̀ náà délẹ̀, a rí wọn gẹ́gẹ́ bí àwọn olódodo ni, wọ́n sì gbé nígbè pé wọ́n fẹ́ fi òdodo, wọ́n fẹ́ fi ṣe ọ̀rọ̀ náà nígbà náà. Kí ló gbé òdodo yẹn kúrò níwájú ilé wọn, níwájú wọn, níwájú ọ́fíìsì wọn, tọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ fi débi tó dé yìí, tí kò sí ìdájọ́ ẹ̀sìn lórí ẹ̀? Kí ló bí tó jẹ́ kó rí bẹ́ẹ̀? Àkọ́kọ́ ni pé mo kọ́kọ́ fẹ́ blame gbogbo Rọ́bítà as a whole, but àwọn kan bẹ tán ti kọ́kọ́ ṣiṣẹ́ wọn lábẹ́nú náà tá ń pè wọ́n ní Itihad. Nígbà tán fi ṣe iṣẹ́ wọn, iṣẹ́ tí wọ́n ṣe, iṣẹ́ tó kúnná ni, tó yẹ pé pẹ̀lú ògo Ọlọ́run, ó dàbẹ́ ni wípé mo ti kọ́kọ́ ṣe program kan rí tí mo play díẹ̀ nínú ohun yẹn, but n tí mo fẹ́ padà ṣe ní ìsìn ni wípé màá padà wá ṣe ohun yẹn ní audio video tí màá tó sọ̀rọ̀ lé lórí, tí màá play rẹ̀ fún gbogbo ayé, tí wọ́n bá wa gbọ́ wípé àbòsí ẹ̀sìn, àwa mùsùlùmí náà lálábòsí. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tán bá jáde lórí TikTok, tán jáde lórí Instagram, tán jáde lórí Facebook, tán jáde lórí gbogbo tán bá ti jáde, tán bá ń sọ̀rọ̀, a ó mọ héèlì wọn gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run. But tí wọ́n bá ti sí lábẹ́ kámẹ́rà mọ́ àbí ní iwájú microphone, in tó kù tí wọ́n ń sọ àbí tí wọ́n ń hù níwà kò jọmọ́ ti ẹ̀sìn Islam pàápàá. Nígbà tí àwọn Itihad tí wọ́n fi wá sí Ògbómọ̀ṣọ́, tí wọ́n gbà wọ́n lálejò lọ́tùn lósì, níwájú àtẹ̀yìn, tí kábíyèsí náà tẹ́wọ́ gba gbogbo wọn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn Itihad wọ́n ṣe àwọn ìwádìí wọn tó kúnná dáadáa tí kò yẹ kó tó fariwo mọ́, tó yẹ pé ní tòótọ́ la bá nígbàgbọ́ sí Itihad ní abẹ́ rọ́bítà. Tí kì í bá yẹ pé a bá ní nǹkan míì nínú ìfẹ́ inú kan nínú tá a fẹ́ ṣe, àwọn tẹ́ ẹ tún kójọ nínú Itihad, A tún rí nínú ara wọn tẹ́ ẹ tún kó padà sínú rọ́bítà pé kán wá ṣèwádìí l'Ógbómọ̀ṣọ́, and they met the same thing. Kódà èyí tí rọ́bítà tún wá bá pàdé, ó tú àṣírí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan. Àmọ́ ibi tí ìdájọ́ ìlú ò bá ti wà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó ti parí, iṣẹ́ ti parí láti gbà àwọn tí Ittihad tó yẹ pé ibi tí wọ́n bá ṣẹ́ wọn dé yẹn ìní rọ́bítà ò bá gbé ẹsẹ̀ lé. Mo kọ́kọ́ fẹ́ rọ àwọn èèyàn wa ní ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ àti àwọn tó bá jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Tí mo bá ní ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, ẹgbẹ́ kan jẹ́ bẹ́ẹ̀, bí n sínú ẹgbẹ́ yẹn, kódà mo deserve káàdì ẹ̀ bí wọ́n bá tiẹ̀ fún yẹn káàdì rẹ̀, torí pé ojúlówó lèmi náà tí mo jọ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Kò dìgbà tí mo bá wà nínú ẹgbẹ́ kan kí n tó máa jójúlówó ọmọ Ògbómọ̀ṣọ́. Tí ọba láṣẹ, àwọn ẹgbẹ́ kan ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Tí n bá tiẹ̀ tí ìjókòó pẹ̀lú ẹgbẹ́ yìí pé kájọ máa ṣe papọ̀, àsánsán pé èmi gbà tẹ̀mítẹ̀mí taratara pé títọ́ bá níta ṣẹ́, mo ti di full member lópin ìgbà tó yẹ pé ideology wọn láti tẹ̀lé nǹkan tí ọba bá wí, láti tẹ̀lé àṣẹ ìlú. So kí ló mú mi tó yẹ pé mo fi lè ní nǹkan kan against wọn? We are all together. Àwọn ẹgbẹ́ kan náà tó ń bẹ táwọn náà ti ń gbé gbọ́ba níyì, bí n sínú ẹgbẹ́ yùn, mo gbọ́dọ̀ máa jẹ́ni tí ó máa nífẹ̀ẹ́ ẹgbẹ́ yẹn, tí wọ́n sì máa mẹ̀mí náà gẹ́gẹ́ bí mẹ́mbà wọn, torí pé mi náà ń bẹ nínú ẹni tí pé tẹ̀mítẹ̀mí taratara ni mo fi ń wá iyì fún ọba wa. Bàbá wa kan bẹ nínú Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, ìnagijẹ wọn ni màá fi pè wọ́n. Ọjọ́ tí màá bá wá kí wọ́n délédélé, tí màá wá gbé orúkọ wọn jáde, kódà mi ò ní gbé orúkọ wọn nìkan jáde, tí fọ́tò wọn ni màá gbé hàn gbogbo ayé, táyé ó rí, tí kábíyèsí ó rí, àti tí gbogbo àwọn èèyàn ó rí. Látijọ́ tí bàbá yẹn ti bẹ̀rẹ̀ sí í máa ṣe àdúrà fún kábíyèsí gbogbo àràárọ̀ àti gbogbo àwọn tó bá jólódodo fún ìlú Ògbómọ̀ṣọ́, àwọn gan níjọ́ tí wọ́n bẹ̀rẹ̀, wọn ò lè rántí rẹ̀. Bí bá ń ṣe ń sọ̀rọ̀ yìí, kò járí bí ìjọsìn ni is the first slogan tí wọ́n máa fi ṣí Justice Forum ní gbogbo àárọ̀. Kí la wá fẹ́ fà jáde níbí tó mú mi sọ báyìí ni pé kò dìgbà téèyàn bá wà nínú ẹgbẹ́ kan ká tó identify rẹ̀ fún nǹkan kan tó bá ṣe. Àwọn Ittihad, wọn ò wá déédéé dúró ní Ittihad nìkan. Àwọn kan náà tún kóra wọn jọ, mi ò mórúkọ tán pera wọn, léyìí tí wọ́kìlì Ìwó àti Àjàlá tó jáde láyé, tí wọ́n jọ kóra wọn jọ, tí àwọn náà wá sílùú Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ yìí. Kí làbájáde rẹ̀? A ò rí result kankan tá a lè mú jáde. Àwọn Supreme Council for Islamic Affairs, wọ́n pe ìjókòó. Àwọn ilé olóró rèé pẹjọ́ bá wọn, we don't know, a ò mọ̀. Àmọ́ àwọn tán padà lọ rí kíní ẹ̀, wọ́n padà rí pé àwọn tó ṣe òkùnfà bí ẹjọ́ yẹn ṣe débẹ̀ yẹn, wọn ò lè mọ sọ bó ṣe jẹ́. Ṣùgbọ́n níjọ́ kan, nígbà tí ọ̀rọ̀ ẹjọ́ tó pa èmi pẹ̀lú Alhaji Saka Balógun tó pa wá pọ̀ níwájú àwọn ọlọ́pàá, nínú ọ̀rọ̀ tí Alhaji Saka Balógun tí wọ́n sọ, ó fi hàn wípé bí wọn bá ní ọwọ́ lórí rẹ̀ directly bó ṣe lọ, wọ́n tọ ipasẹ̀ ẹsẹ̀ wọn dé ọ̀dọ̀ àwọn Supreme Council Special Committee on Islamic Affairs, Supreme Council for Islamic Affairs, ó ti pàṣẹ wọn lọ pé mo rántí pé wọ́n sọ níwájú ACP níjọ́ náà wípé lórí ọ̀rọ̀ ìlú yìí, ṣé wọ́n mọ̀ wípé Professor Olóyèdé, ọ̀kan nínú àwọn student àwọn ni, tó yẹ jẹ́ pé àwọn ni secretary to Supreme Council for Islamic Affairs also, yes, wípé àwọn gbé ọ̀rọ̀ yìí síwájú wọn, kódà wọ́n pè meeting lórí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn, result ò tí ì jáde, a ò tí ì rí result di sí nígbà tí wọ́n fi pe ọ̀rọ̀ yẹn. Nígbà tí wọ́n fi pe ọ̀rọ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ lọ rèé mọ̀ bó ṣe rìn ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kó tó lọ rèé kan àwọn rọ́bìtà o. Nígbà wọ́n pe meeting yẹn, instead táwọn Supreme Council for Islamic Affairs wọ́n fi tackle issue, wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ tackle fracas tó wà láàrin Yunusa àti àwọn àyímọ̀. Ìgbà wọn ń tackle rẹ̀, wọ́n ń ṣe níṣe wípé kí àwọn àyímọ̀ ní gbogbo àyè, gbogbo ọ̀nà tán bá mọ̀, tán bá lè ṣe àforíjì fún Yunusa, kí wọ́n ṣe fún un, kí àjọṣepọ̀ àwọn pẹ̀lú wọn kó lè bá àdúmọ́rán, torí àwọn náà ti mọ̀ pé kò lè rí imamship ṣe l'Ógbómọ̀ṣọ́ lópin ìgbà tó bá ti sọ pé ó kubi tí àyímọ̀ ó gbé ẹsẹ̀ sí àkókò mo gẹ́gẹ́ bí tóun náà sì ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bí mo ti ní kẹ́ lọ́ọ́ rí dádúró yín, ìsábà yín ṣe, kálukú ló níbi títí ń kírun rẹ̀, ìfẹ́ rẹ́ nìkankan yín, pé kálukú ọmọ ṣe tiẹ̀, ìsá sọ pé kẹ́ máa bọ̀ wá sọ́dọ̀ mi ìgbà tí mi ò bá ta sí yín. Òun náà ti sọ síwájú. Damage control, àwọn wá wò pé n táwọn ṣe ni pé káwọn sọ̀rọ̀ àwọn pẹ̀lú àyímọ̀. Ọ̀rọ̀ ẹni wọ́n sọ ńjọ́ náà, wọn ò sọ kódóró tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ńjọ́ náà. Àwọn tọ́rọ̀ kankan kan wà lórí ìjókòó ni wọ́n ti sí ti síbí, wọ́n wá fix ọjọ́ míì tí wọ́n padà wá jókòó nílọrin. Nǹkan ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, Ìlọrin lẹ́yìn tí ń lọ rí yanjú ọ̀rọ̀, lẹ́yìn tí ń bẹ̀rù, torí pé kílẹ̀ ń bẹ̀rù tẹ́ ń fi lọ sí Ìlọrin lọ rí sọ̀rọ̀ nílọrin. Wọ́n wá dé Ìlọrin tán, jọ date míì tí wọ́n tún wá mú tí wọ́n ní ká máa bọ̀. Nígbà tí wọ́n débẹ̀ ní date míì, kán tó bẹ̀rẹ̀ sí máa sọ ọ̀rọ̀, gbogbo àwọn tí Ọlọ́run ní kí wọ́n pè wọlé tí wọ́n ó jókòó, ìwé ẹ lọ ṣe sùúrù, ẹ má bínú náà pín fún everybody, which means àwọn ti conclude ibi táwọn ń lọ, but káwọn mọ́sálàyé gbọ́ tẹnu everybody. Nígbà tí wọ́n sọ, wọ́n ní gbogbo ìdílé, ọ̀rọ̀ tán fi gbẹrù ìdílé tán gbẹrù lórí èèyàn, ẹ wá ní gbogbo ntẹ́yìn fẹ́ sọ níbi pátá, gbogbo ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ èèyàn láti ìdílé, wọn ò gbọ́dọ̀ lu lójú ìṣẹ́jú márùn márùn lọ. Yunusa fúnra ara rẹ̀, aside from wípé ẹ fún láyè pọ̀ sọ wípé ọmọ ìlú àwọn ọmọ Ìkòyí làwọn, pé Olúkòyí, ọmọ Olúkòyí lòun, is a recorded voice nílẹ̀ Yorùbá generally. Ìmọ̀ o bóyá ó lè wà níbòmíì tí kìí ṣe ilẹ̀ Yorùbá. Níbẹ̀ yẹn, fault ti wáyé láti pé kẹ́ ti discover pé ọmọ yìí nítòótọ́ kìí sọmọ ìlú yìí o, ọlọ́mọ Olúkòyí ni òun, òun jọba ńlé àwọn. Ẹni tó mú wá tó pè lọ́mọ, tóun náà ń tọ́ka sí ní bàbá ńgbà náà, tí ò lè tọ́ka sí mọ́ báyìí nísìn, ẹni tó gbé wọlé tí wọ́n fi wéra wà nílé lórí tó pè ń bàbá nù o, but lọ́wọ́lọ́wọ́ báwa pẹ̀lú ìjọjọ́ sọ̀rọ̀ yìí, kò lè sọ pé ní bàbá òun mọ́, kò ṣe wọn ò mọ̀rọ̀ já lọ sọ́nà ẹ̀bẹ̀ yẹn pàpà tí ń ṣe Yusuf. Nígbà tán ní báwo lọ̀rọ̀ ti ṣe jẹ́, Yusuf ní kán dákun, ẹ̀yìn yẹn gbogbo nulẹ̀, iṣẹ́ èṣù ni, ẹ foríjì mi, ẹ dákun torí Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ́ bá fi bá a ṣàtúnṣe ní kẹ́ bá a ṣàtúnṣe, ẹ dáríjì mi, iṣẹ́ èṣù ni, ẹ dákun. Is that not a confessional statement? Is that not confessional? Is that not confessional enough láti mọ̀ pé confessional statement ni pé wọ́n gbé ọmọ yìí wá ni? Wọn ò rẹ́jọ́ dá sí níjọ́ náà láwọn Supreme Council for Islamic Affairs, torí pé kangaroo ni wọ́n, wọn ò mí ni ẹ̀. Mo ń lọ síbi tí rọ́bìtà o, mo ń lọ síbi tí rọ́bìtà, torí pé kangaroo ni wọ́n, wọn ò mí ni ẹ̀. Ẹ̀yìn yẹn ìní Imran Eleha náà tún dìde pẹ̀lú àwọn committee rẹ̀ náà tún wá sáàfin. I was opportune to be there nínú ààfin níjọ́ náà tí Imran Eleha excuse pé òun fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀, tí kábíyèsí ní kán lọ rí sí yàrá ibìkan káwọn jọ lọ rí sọ̀rọ̀. Ó wá láwọn kan tẹ̀lé wọn. Kábíyèsí ni in tó bá fi mú táwọn èèyàn bá fi tẹ̀lé wọn, èmi náà àwọn olóyè mi mélòó kan náà tẹ̀lé mi, torí pé nígbà tó pé privacy ló pè ní, that is why mo fẹ́ ká lọ ní privately. Nígbà tó bá sọ pé bóyá there and then, kábíyèsí bá change mind wọn kan tó wọlé, ó ní ok, àwọn tẹ bá fẹ́ mú tẹ̀lé yẹn mú. Ó ní òun ní mú ju méjì lọ. Ó dẹ̀ mú méjì kún wọn, wọ́n wọlé pẹ̀lú kábíyèsí. Kábíyèsí òpólóyè wọn tẹ̀lé wọn mọ́. Wọ́n wá jọ lọ rí ṣe meeting. Mo wà láàfin. Kí ló mú mi lọ sáàfin? Lọ́sùn wà lÓgbómọ̀ṣọ́. Àwọn èèyàn ti hint mi pé ah, wọ́n rí Imran Eleha o. Wọ́n sì mọ̀ pé lórí ọ̀rọ̀ Yunusa náà bá wa. So immediately bí mọ́tò wọn ṣe fẹ́ wọnú ààfin báyìí ni mo ti rẹ́ni tó ti pè mí, abalọ́ba níkà, àwọn Imran àwọn Eleha ti dé o, kódà wọ́n ti wọnú ààfin lọ báyìí. Ṣé báyẹn ni? Ah, ilé bàbá ẹni ni kì í bọ ọmọ lẹ́rù, ilé bàbá ọmọ ni kì í bọ ọmọ lẹ́rù. Èmi náà bá gbé bike, mo bá lọ, mo kí gbogbo àwọn ẹni tí màá kí, mo bọ́ sórí ààfin, mo kí kábíyèsí, mo jókòó, mo jókòó. In tó jẹ́ kí scenario yẹn kó sojú mi nìyẹn. At the end of it, nígbà wọ́n jáde kúrò níbi meeting, kábíyèsí ránṣẹ́ pé secretary, wọ́n dẹ̀ request fáwọn envelopes, kìí ṣe tó owó o, pẹlẹbẹ méjì. Lójú wa náà ti ń kí ìwé bọ̀ tí wọ́n kì í bọ̀ báyìí, based on ọ̀rọ̀ tá a jọ sọ pẹ̀lú yín, ẹ gbà, ẹ lọ digest ẹ̀. Ìwé àkọ́kọ́, condition of service fún Yunusa àti ibi tó gbé ti tọwọ́ bọ̀wé láti fẹ́ jẹ́ ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, pé láti ààfin náà ti wé ráwà ní tó ń deny àtàwọn mọ́ṣe yìí, mọ́ṣe yìí, mọ́ṣe yìí, mọ́ṣe yìí tó sì ti ṣe é. Òun níwé àkọ́kọ́ yìí, ẹ gbà. Ìwé ẹlẹ́ẹ̀kejì yìí, èyí tó fi sue apèrè yìí lọ sí kóòtù nìyẹn pé wọn ò ní right lórí òun. Nígbà náà ti tọrọ mọ́sálásí, ìlú ló ní mọ́sálásí, mọ́sálásí kí wọ́n ní ò tí ì jáde, ẹjọ́ yẹn ò tí ì jáde. Oníṣòwò nídìí èyí kó gba méjèèjì kó ló rèé digest ẹ̀ kán wá fáwọn lé sí ibi tán bá rí páwọn bá lè dá ọ̀rọ̀ yìí sí. Dí bẹ́ẹ̀ pẹ̀lú ìṣèjọ́ sọ̀rọ̀ yìí, Imran Eleha àwọn padà wá sÓgbómọ̀ṣọ́ mọ́ láti pé wọ́n fẹ́ sọ nǹkan lórí ibẹ̀ yẹn. Wọ́n padà ṣe lágídí pé tí ọba dà ní ọ̀dà, wọ́n ń pe Yunusa lọ síbi program wọn káàkiri tí wọ́n recognize ẹ̀. So findings yẹn kò rí parí níjọ́ náà gan. Nígbà tó rí pọ́ káwọn lára, nígbà wọ́n tún jáde láàfin, wọ́n tún padà lọ sọ́fíìsì Yunusa níjọ́ náà tí a ò gbọ́ result. Ẹ gbọ́ bí mo ṣe ń kà á kalẹ̀ fún yín o, láwọn tí wọ́n sọ pé lórí ẹ̀sìn ni wọ́n ń wá lọ́tọ̀ọ̀tọ̀ o.
Àwọn títí wo náà, wọ́n set up committee wọn, wọ́n wá. Gbà tí wọ́n ó dé, tí wọ́n parí ẹ̀bẹ̀ náà ń bẹ̀ wípé kí bàbá àtọmọ ní kíní kankan kan. Mo ṣe fídíò rẹ̀ sẹ́yìn kó tó di pójú ìrìn àjò yẹn bẹ̀rẹ̀ sí máa tì wọ́n nígbà tán rí tó ń ṣẹlẹ̀. Ọmọ láàsán àbọ̀mọ lásán ti Ìwó, dídé tóun dé, èpè àti èébú ló ń bú, tó fi ń sọ pé Sultan lọ́yẹ kan bẹ̀rẹ̀ sí mọ̀ pé Yunusa ń lọ báyìí, bóyá ó rò páwa náà bá àti ẹ̀jẹ̀ kíw kò yẹ ká lè mọ nǹkan tó ń pè ní Sultan ni tí ń tọ́ ẹ ká máa pè l'Ógbómọ̀ṣọ́ nìyẹn. Kò lè bow down fún kèfèrí ọba kankan. Ọba tiwa ní kíní rádaràda yẹn ń pè ní kèfèrí. Kí ni Rashidi asáré nínú church níbi tó gbé ti ń kọrin, tó gbé ti ń jó, tó ń pàtẹ́wọ́? Mi ò like kí n mọ gbé àwọn videos kálẹ̀ káàkiri ni, because I have my facts. So àtijọ́ mo ti mọ sọ, mi ò tí rí kan kó tí jáde kọ pé lágbájá lọ́ba níkà ẹ̀rọ lọ́pàá. Tó bá sọ fún mi pé irọ́ ni wọ́n pa, then I will bring you the video to come and see it. Kọ́ mọ́ mọ̀ dàbí pé mo fi video attach nǹkan tí mò ń sọ ni. You were celebrating it. I didn't go against church o. I don't go against any religion. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba. Wọ́n pé ah, ó ń preach against yín ni ẹ̀ tó ń gbọ́ kan tó sọ pé torí pé ó ti lọ sí church ó jẹ́ problem. Ibi sọ̀hún náà lọ sí mọ́sálásí. I'm not even, but ibi tí mò ń lọ ni wípé tó bá dòǹdó wípé àkídà wọn, wọn ò gbọdọ̀ bá Kristẹni ṣe pàápàá ní lórí àkídà wọn. Iná lọ́fà tó fi jọ pé tí ọmọ tí wọ́n ń pọ̀n káàkiri tó sọ pé àwa mùsùlùmí nìkan là ní wọná, boldly láti sọ pé gbogbo àwọn yòókù tó máa ṣe ẹni iná ni wọ́n, àmọ́ tí ń bá Onípẹ̀tù àti Olúgbọ́n ń tún bá wọn ṣe ní ìsìn, ọ̀rọ̀ náà ò sínú ọ̀rọ̀ wọn ní ìsìn, alájọṣe ni wọn. Good. Àwa bí bẹ́ẹ̀, àwa bá lọ bẹ́ẹ̀, àwọn Itihad wá wọlé dé. Tí Itihad ó mìlú jìgìjìgìjìgì, tinú wa dùn débi pé a rí voice note tó leak jáde. Ọ̀nà tó lè fi leak jáde, láti ìlú Ògbómọ̀ṣọ́ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa leak jáde, torí pé reason ni wípé màá padà n mo fẹ́ sọ ní ìsìn, ó lè jẹ́ kí n tó tún sọ. Reason ni pé nínú Itihad, a ní àwọn ọmọ ìlú bíbí ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n sì di ipò ńlá mú ní state tí wọ́n wà pẹ̀lú àwọn Itihad. But nǹkan ìyàlẹ́nu tó sì ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún wa nílùú Ògbómọ̀ṣọ́ ni pé tòun ti báyẹn sọ pé àwọn ń lọ síbẹ̀, tí wọ́n pé àwọn ń lọ rèé, wọ́n ń lọ rèé sojú ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ń sojú ara wọn ni gbogbo wọn pátá. Kò sí kan nínú wọn tó ti padà wá sílé, tó ti wàá sọ nǹkan kan fáwọn aráàlú Ògbómọ̀ṣọ́ tó lè mọ́kàn wọn balẹ̀, àbí tó lè sọ pé ibi tán gbógbómọ̀ṣọ́ lọ yìí kò yé wa o, torí náà kẹjẹ ká jọ múra, tá a bá gbìyànjú lórí kíni, ká gbìyànjú lórí kíni yìí o. A kàn mọ̀ pa ní wọn níbẹ̀ ni, a sì mọ̀ wípé láti àárín ibẹ̀ náà ti ń dáná sógbómọ̀ṣọ́ la, lójú wọn náà ti ń ṣe. Àwọn olóyè ní state ni tẹ́yìn tó jọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ ọkọ dáhìrì ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n wà nínú Itihad. So nígbà táwọn èèyàn wá wá, inú wa wá dùn torí pé àti ń gbọ́ oríṣiríṣi lórí Itihad tí wọ́n ṣe lábẹ́nú. Àwa rí wípé èyí tá à ń sì ń gbọ́ lábẹ́nú nínú gossip, nínú káwọn kẹnu bọlẹ̀ ní o, nínú àwọn tẹ́ pé member yín náà ni, tínú wọn bá ti dùn, wọ́n sọ báyìí, sọ báyìí, wọ́n lè máa fi tún yín ṣe, wọ́n lè máa kódà lágbájá out. Èmi personally, mi ò tí ì rí sugar, mi ò tí ì rí sugar tí wọ́n ti gbin hatred, ìbínú rẹ̀ tẹ́ ti gbìn sí mi lọ́kàn. Mo sì dúpẹ́ fọ́lọ́run wípé níjọ́ tí mo rí sugar, mo sọ fún ṣé sugar pé mo irú ìwà tó hù pẹ̀lú Yunusa, mo hate ẹ pé ọkàn ó dúdú lọ́kàn mi ju aṣọ tó wà lọ́rùn rẹ̀ lọ before him, kí ẹ pé lẹ́yìn rẹ̀ lójú ṣúgà ni ṣé o ṣúgà máa ń fi wá.
Mo sọ nítorí pé irú àwọn ìgbésẹ̀ tó ń gbé, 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 tó ń gbé nìyí, tẹ̀síjọ wà ní Etihad táwọn tá à ń gbọ́ eléyìí, mo sọ lójú rẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀, wọ́n ṣèwádìí wọn, à ń retí èsì kí audio kó tó leak jáde níbi tí Yunusa ti sọ pé òun ti fẹ́ máa lọ, ṣùgbọ́n Alhaji Monsuru ní òjò kó wọ́n lọ. Ẹni tó sọ ọ̀rọ̀ yún ìníṣẹ́ Abdullahi, Ọlọ́run lọ́mẹ̀rú ẹ̀ tán fi sọ irú ìrìn àjò báwọn ti rìn, báwọn ṣe wọ́n ń jábọ̀ fúnlé àti gbogbo táwọn bá pàdé níbẹ̀ ní audio yẹn. Ah, it's half done. Kí ló kù ní ìsinmi pé kán make announcement wọn lórí pé kíní yìí kò right, torí pé àwọn tó mọ nǹkan wọn ti mọ̀, kán má fagídí fi dá problem kalẹ̀ fún wa ní ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yìn yẹn ìní wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá gbé Kaola dìde. Ní Kaola náà dé, ìgbà tó wọn lọ tí ó bọ̀, ló bá ní ibi àtàǹpàkò àbí igi imú lòun fi wo. Tẹ bá wo imú Yunusa, tẹ bá wo imú yẹn, àwọn aráalé Ayélára wọ́n jọra wọn púpọ̀ jù. Á ibi imú yẹn wọ́n fi mú jọra wọn pẹ̀lú Àbíbùláì, imú wọn kan náà ní kíní wọn. Best part is wà ní pé lójú mi, before me, nínú ilé Ayélára, mo mọ nǹkan tí Kaola ń wí. I thank God wípé òun náà ó fi ń boost ara rẹ̀. Ó sọ̀rọ̀ lọ nígbà wọn jáde, wọ́n sì hídímọ́ fún wọn, á dí àtàn fẹ́ fún wọn fún. Kódà èyí tí ò tó, ó tún sọ pé kò tó. Yes, I was there, not somebody else. Àwọn èèyàn tó fi pàdé wọnú àwọn táwọn ní náà nù, wọ́n tó fi ń sáré kórè mi ìjọ excuse ẹ̀, bówó epo ní bówó kíní kan ní gbàgbà kó tó padà lọ sọ́dọ̀ Yunusa. Ìgbà tó dọ́dọ̀ Yunusa, ó ní yípadà, ó tún ṣe fídíò condemn ìlú Ògbómọ̀ṣọ́. Kó sì tó wá, I've called her, tá a jọ sọ̀rọ̀ for more than 2 hours, ló ń béèrè kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, tí mò ń tó ń ṣẹlẹ̀ nìyí, òdodo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni àwọn ẹ̀dẹ̀ ká pọ̀ bọ́ ẹ̀kọ́ àwọn ọ̀chẹ́ wọn mọ̀ pé òpùrọ́ ní báyìí. She condemned him seriously nínú àwọn discussion tá à ń jọ ń ṣe pé èyí ń ṣe báyìí, èyí ń ṣe báyìí. Ìdájọ́ àwọn Etihad nígbà náà tá à ń retí in tó fi wá láyà balẹ̀ ni pé torí pé ńgbà táwọn náà ti rí náà rí ọ̀rọ̀ kan tó pọ̀ páwọn padà sílé, bàbá wa kí ó gba góòlù wá pé àwọn ilé Ayélára openly wípé pẹ̀lú bó ti ṣe rí, ẹ dákun, báwo la lè ṣe láti pé tẹ́ ẹ bá wa sọ́dọ̀ mọ́? Ó ti hàn pé kì í sọmọ, ó ti hàn, ó ti wà glaring wípé ọmọ yìí ò kì í sọmọ inú lẹ́yìn, ó ti hàn. But báwo ni, kí ni ìrìn àjò la lè rìn láti pé tẹ́ ẹ fi sọ́dọ̀ mọ́? Àwọn ilé Ayélára náà sì bí wọ́n léèrè pé ṣé wọ́n lè gbé ẹ̀tọ́ wọn fẹ́lòmíì láti pé kónítọ̀hún kó lè bá a dánmọ́ nínú ilé wọn ò lè sì fọ̀ wọ́n bá fi lọ. Then à ń bá bẹ́ẹ̀ lọ, bó tilẹ̀ jẹ́ pé ńgbà wọn fi ṣe ti Supreme Council for Islamic Affairs, àbòsí tó wà nílùú Ògbómọ̀ṣọ́ kò jẹ́ kán lè pè mí sí kinní yẹn. Mo wà nínú àwọn tá a lọ tá a dó níta, but Ọlọ́run ní kinní representative nínú ilé tó jọmọ fún mi tí gbogbo wọn ń bẹ̀ yẹn ọmọ, àmọ́ wọn ò gbà kí wọn kọ orúkọ àwọn èèyàn 72 náà mú lọ síbẹ̀ torí àbòsí tán fẹ́ ṣe. Àwọn tán ń ṣàbòsí yìí, ọ̀dọ̀ mi náà ti gbàwé petition tá a fi ń wádìí, tá a fi mọ ibi tọ́rọ̀ ń lọ bọ̀, torí pé ọ̀jẹ́ nílé orò jẹ́ nílé eégún ni wọ́n. Wọ́n opt me out pé mi ò gbọ́dọ̀ sínú ẹni tó sọ̀rọ̀ de pé wọ́n fi béèrè tí ń lọ bí wọ́n sì ti ṣe rí wọn, àti àwọn bloggers wọn, àti àwọn oníṣègùn wọn, àtàwọn àáfàá wọn, kò sẹ́ni tí wọ́n ń perí tí kì í bá ṣe èmi Zubairu Muhammed Taofeek Lọ́baníkà. Àti morúkọ ìyá mi fún òṣòro torí pé ọmọ àǹtí mi ń bẹnu tẹ́jọ́ ń jókòó ní camp wọn, tẹ́jọ́ ń jókòó, ọmọ bíbí àǹtí mi tèmi jọjọ yókù ṣe súná rẹ̀, Ìbẹ́nu àǹtí mi tájọ jẹ́ ẹ̀jẹ̀ kan náà tí ìyá kan náà jọ bí wa, tó yẹ kó nǹkan ló gbé mi gbà kékeré mi báyìí, tó jẹ́ bí ìyá fún mi. Ìbẹ́nu camp wọn dígbé dísìn ni tọ́jọ́ jókòó so àti béèrè orúkọ ìyá mi láti pé kán fi ṣiṣẹ́ ọ̀jẹ̀ problem fún wọn. Tó wá jẹ́ pé wá débi pé wọ́n fẹ́ àwọn ń wò gẹ́gẹ́ bí glory, àwọn làwọn ṣiṣẹ́, àwọn làwọn gbà lúlẹ̀ ńlókùn táwọn fẹ́ ṣe iná torí bọ̀. Ẹ mọ́ jẹ́ kí lọ́ba ní kọ́ ọmọ o, ẹ mọ́ jẹ́ kó sí pé ó máa fi yí dànù. Wọn ò pè mí sí i bọ́mọ wà níta. Nígbà tẹ́ni mi tó wà nínú ilé níbi meeting yẹn wá ń text mi síta pé, "Ah, iná ń sọ nínú ilé o, nǹkan báyìí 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 báyìí," tó text mi. Nínú mi dùn, mo máa ń pè, "Ah, òjò ń rò wẹ́lí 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 wẹ́lí, òjò ń rọ̀." Ẹ wo bójú ń ṣe ń rọ̀, làwọn èèyàn mi bá ń fi mi ṣe ẹ, là bá ń kọrin, là bá ń jó. I'm celebrating. Mo ní I'm dancing, I'm celebrating, mo ń ṣe gbogbo ẹ̀ nítorí pé nǹkan ti ń ṣẹlẹ̀ nínú ilé, torí mo léèyàn nínú ilé tó ń tí wọ́n ṣe ká lọ rí sọ̀rọ̀. Àwọn tó ń di ìwé mọ́nú gẹ́gbẹ́ kálẹ̀ kálẹ̀ káàkiri, ibo náà bá já nígbà tó pa bùsì ni tí kò sí nǹkan mìíràn níbẹ̀. Pípadà ẹlẹ́ẹ̀kejì táwọn á padà yẹn ni wọ́n wá mú ìwé táwọn á ń pín fáwọn èèyàn tí pé káwọn èèyàn lọ rí ṣe sùúrù, wípé ní táwọn fẹ́ ṣe ó ti wà nù wọn. Wọ́n wá dá 30 days. In the next 30 days, wọ́n mọ̀ gbọ́ result nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ dákun tó lọ, ẹ̀yin àáfàá àgbáyé àbí ẹ̀yin àáfàá wa nílẹ̀ Yorùbá pátápátá, kí ló gbà yín bó ṣe fẹ́ lọ rí rọ tíra tẹ́ fẹ́ fi mọ ẹni tíbi rẹ̀ bá wọ́ lórí imam ni tẹ́sẹ̀ fẹ́ lọ rí wá tíra jáde ni? Bẹ́ẹ̀ ń bá ń bá báyìí lọ, ìbànújẹ́ ní ọmọ jẹ́ fọ́pọ̀lọpọ̀ nínú wa yìí pé tó bá jẹ́ pé irú yín ni àwọn èèyàn bá tọ̀ láti ṣe Ìsìláàmù wa, láwọn èèyàn ò ní ṣe Ìsìláàmù pàápàá, torí irú àtàbòsílẹ̀ ń gbé kiri. Ẹ ò lo ń tẹ̀ ń sọ, ń tẹ̀ ń sọ, ẹ ò lo pàápàá, ẹ ò lo ìyẹn wá lọ báyẹn. Káwùlà náà ṣe tiẹ̀, ó lọ. Ìgbà tí ó padà sí lòun náà bá tún padà fẹ́ dẹni tó fẹ́ mọ bú kábíyèsí sóhun dẹ̀ ní take it or leave it. Bí tí kìíní bá ti wà ní, bí tó bá ti wà ní, we never get worried or bothered. À ń bá a lọ bẹ́ẹ̀, à ń bá a yí, à ń gbéra ẹni, à ń lọ kóòtù, à ń ṣe kínní, lágbájá jà, wọ́n lu lágbájá, wọ́n tìyàn mọ́lé, ṣe ní ò gbọ́dọ̀ sọ̀rọ̀, ò gbọ́dọ̀ ṣe kínní. Àwọn bloggers wọ́n yẹ̀yẹ́ wa, yẹ̀yẹ́ everybody. Ìyẹn ni wọ́n ń bá a lọ títí tí tó fi wá di pé àwọn rọ́bìtà wá gbé kínní yẹn sórí láti pé outcome nǹkan tó jáde níjẹ̀bú. Àwọn yìí ti sọ pé unity làwọn fẹ́ wá láàrin gbogbo Islam ní ìsìn, kò sọ́gbọ́n táwọn ọ̀dà àfi káwọn ṣe lódìdí kan, káwọn combine ẹ̀, ẹ jẹ́ káwọn jókòó, káwọn wá ṣe àwọn ìwádìí wọn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn rọ́bìtà for the opportunity given, torí àwọn tó jẹ́ tiwa l'Ógbómọ̀ṣọ́ gan, torí àbòsí tí wọ́n ń ṣe, wọn ò fẹ́ kí n gbọ́, wọn ò fẹ́ kí n mọ̀. 2 days to that time ni wọ́n ti pè mí láti rọ́bìtà pé, ǹjẹ́ gbọ́ pà ń bọ̀ wá sílùú yín? Àmì ò gbọ́ o. A ti sọ fáwọn èèyàn yín o, a fẹ́ wá ṣe àwọn ìwádìí báyìí, bá fẹ́ lọ ṣe kíní kan, yóò sì dùn mọ́ wa kọ́ pé kẹ́yìn náà kẹ́ witness ẹ̀. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa pé níjọ́ náà lọ́hùn, torí mo dúpẹ́ fọlọ́run wípé nígbà tí wọ́n fi fọlọ́pàá gbé mi tán, fi handcuff wá gbé mi ní the last one, tán fi wá handcuff gbé mi nílé lálẹ́, nínú ìgbà tí à ń ro ẹjọ́, tá à ń sọ ọ̀rọ̀ ní police station, àwọn ọlọ́pàá yẹn sọ kíní kan fún mi, omi dẹ̀ ṣẹ́ lójú mi níjọ́ náà. Wọ́n ti sọ̀rọ̀ yẹn, wọ́n ní, "Bàbá, we been following you people with everything you are doing in Ògbómọ̀ṣọ́ land." Ṣé mọ̀ pé ńgbà táwọn rọ́bìtà fi wá, a fi Ọlọ́run bá búra fún yín pé nínú gbogbo àwọn tó jókòó tán bá àwọn rọ́bìtà sọ̀rọ̀, ẹ̀yin nìkan lárí lórí tójú lódodo nínú gbogbo ọ̀rọ̀ tó ń sọ lọ́dọ̀ àwọn àyímọ̀. Ẹ̀yin nìkan lárí lórí òdodo, pé gbogbo àwọn yòókù, àwọn ń jàjà àpò wọn ni, àwọn owó kan ń wọlé, wọn jẹ́ káwọn gbọ́, inú sàló ń gbà wọ́n náà yá wa, wọ́n ṣe kínní ní àwọn nǹkan bá kálẹ̀ káàkiri. Personal issue ni wọ́n ń present.
Do you think we are joking? I can show you the video. Ló ń sọ fún wa. You can bring peace on the land with what you are saying, torí pé níjọ́ náà ọ̀rọ̀ tó sọ kò contradict sí nǹkan tó ń ti ń sọ bọ̀ látẹ̀yìn nínú nǹkan táwọn wò tó fi sọ pé òwò ń bẹ àwọn rọ́bìtà ni láti pé kí wọ́n rí wípé nǹkan fẹ́ ṣe yìí, kan fi òdodo, kan fi ṣe justice mi tó bá já sí. O ò sọ ní sọ pé o wà pẹ̀lú lágbájá àbó sí pẹ̀lú lágbájá, pé ẹ̀yin o àti dàlù yín láyà. Just ìwọ ló kọ̀wé ní tòótọ́ láti pé nǹkan tí ń lọ nìyí, láti pé kán ṣèwádìí lórí ẹ̀. Àwọn náà sọ pé bó ṣe rí nìyẹn ló fi jẹ́ ká sọ pé kán máa ṣèwádìí. So nídìí èyí, you just want justice to it, wípé n táwọn fi respect mi nìyẹn. So ìwọ tó o lè sọrú nǹkan báyẹn, kí ló fà á tó fi lè wọ́nà peace fún mi? Mo ní peace náà ni mò ń wá. Ìbára peace tí mò ń wá ní ìsìn ṣerú eléyìí ní ìsìn tẹ fi handcuff wá gbé mi láti nílé ní ìsìn mo tẹ fi gbé mi wá ní ìsìn, ṣé mo wá lè padà délé ní ìsìn kí n wá sọ dáadáa nípa àwọn tó fi handcuff gbé mi? Wọ́n wá ní àwọn ò ní fẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Bàbá ṣe tá fi wá àtúnṣe kí n wo bí ìlú Ògbómọ̀ṣọ́ ti ṣe rí náà. Gbogbo Ọ̀yọ́ State náà parí ọ̀rọ̀ Èrúwà náà parí rẹ̀ tì. Mufti Ọ̀yọ́ State, nígbà táwọn débi táwọn ti ń parí ọ̀rọ̀ yẹn tó dìgbò tó fi gbọ́rọ̀ kalẹ̀ tán fi rí bí yanjú ọ̀rọ̀ yẹn, ó yà wọ́n lẹ́nu nígbà tó padà sọ fáwọn pé mo Ògbómọ̀ṣọ́ ni. Làwọn sọ pé ó lè jọ́ mo Ògbómọ̀ṣọ́ kírù nǹkan báyìí ọmọ ṣẹlẹ̀ pẹ̀lú irú ilé ìtọ́lọ́ kálíbàrú nǹkan tọ́lọ́ bá fún wa yìí, kí a mọ̀ lè rí wọn láti fi bá parí ọ̀rọ̀ tó wà l'Ógbómọ̀ṣọ́. Wọ́n lè parí rẹ̀, ṣùgbọ́n àwọn àbòsí tó wà nílùú ńkọ́, àtàwọn náà tí wọ́n fẹ́ ṣẹ̀yàn, wọ́n fẹ́ ṣe léyìí, wọ́n fẹ́ ṣe léyìí. Àwọn yìí náà ń bẹ nínú rọ́bítà, wọ́n dẹ̀ ń bẹ nínú Itihad, gẹ́gẹ́ bí tí wọ́n kọ́kọ́ sọ síwájú tí mo sọ pé ẹ padà tó mọ́ gbọ́n wájú. Gbogbo àwọn olóyè mẹ́tẹ̀ẹ̀ta tí ayé lè fi wọ́n yangàn lẹ́niwẹ̀ẹ́, Mukadamu Àìsìn, Faru Ulamao, Mufti, gbogbo wọn pátápátá ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Gbogbo wọn náà sì wà nínú Itihad, tán sì tún wà nínú rọ́bítà. Ẹ dákun, kámọ́ wulẹ̀ jẹ́ pé kinní kan fọ́lá ìmọ̀ tó wà lára wọn sáwọn yìí náà ò tó parí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Jẹ́ ká bi wọ́n léèrè kí ló dé tí wọ́n fi ríbi sọ. And to make things easier for us nílùú Ògbómọ̀ṣọ́, mufti tẹ rí yẹn, àwọn baba ńlá baba rẹ̀ ti jẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́ rí tó náà gbé Islam wá sógbómọ̀ṣọ́. Bàbá wọn ń bẹnu àwọn tó gbé Islam, baba ńlá baba wọn ń bẹnu àwọn tó gbé Islam wọ l'Ògbómọ̀ṣọ́. Àwọn náà kọ́kọ́ jẹ ìmáàmù. Tó máa ń sọ pé Músé, Músé, Músé nínú ìtàn Músé, ẹ jẹ́ ká lọ tún padà wàhálà tí wọ́n tẹ̀ lélẹ́yìn pẹ̀lú ìlú kan lọ rí béèrè wò, kan tó lọ rí béèrè wò nínú ìlú kan, béèrè pé wàhálà wọn nínú ìlú nù, pé kan lọ rí béèrè pé kí ló fà túmọ̀ tí Músé yẹn ò fi exist mọ́. Irú àbòsí yìí náà ni o, bọ́n ṣe fẹ́ pa ilé, bọ́n ṣe palẹ̀ Músé run tẹ́ ẹ̀ gbúrò wọn nínú imamship Ògbómọ̀ṣọ́ mọ́, bọ́n ṣe fẹ́ palẹ̀ Ayílára run nu. But this time around, kì í ṣe pé wọ́n fẹ́ gbé lọ sílé ibì kan, wọ́n fẹ́ pabẹ̀ yẹn rún ní ilé nìkan wàá dé ní ó wàá sọ pé òun ní òun padà wá ń jẹ́ Ayílára l'Ógbómọ̀ṣọ́, tí ìran Ayílára kankan ò ní lè jẹ́ o, wọ́n kàn mọ́ jórúkọ ní, ṣùgbọ́n wọn ò lè rí ẹ̀tọ́ Ayílára mọ́. Ìní nǹkan tó wà nílẹ̀ ń ló wà nínú story tẹ́gbọ́n tó sọ fún aláàrán nínú fídíò mi títà náà nípa olè tó wọlé lọ rí jalè tó sọ di tẹ́tẹ́ mú nílé lọ́wọ́. That is exactly what is happening. Àwọn rọ́bìtà wa ṣe findings wọn, wọ́n wá fi wá lọ́kàn balẹ̀ bíbá pé lónìí àbọ̀là ni èmi yìí, wọ́n á mount pressure lábẹ́nú lórí wípé báwo ni, báwo ni, báwo ni, báwo ni, báwo ni, báwo ni result afẹ́ bá jáde. Èyí tí mò ń bá nínú assurance ni pé pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, àwọn activities míì tún ń ṣẹlẹ̀ níbẹ̀ tó expose more nípa Yunusa. Wọ́n fi wá sọ fún wa pé kódà àwọn o n tó kù ní ìsìn pé gbogbo nǹkan táwọn fẹ́ kọ lórí report àwọn, kódà nǹkan tó jẹ́ pé ńgbà tí decision àwọn bá jáde tó tún lè help ní court ni. A ò tí ì gbọ́ decision wọn ẹ̀dì sí yìí o. Ibi tí mo wá ń lọ tí mo ti kọ́kọ́ sọ síwájú náà ni pé àwọn tọ́jọ́ mọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ tí a ní láàrin wọn ò wá rí pressure kankan bá wa make lókè. Gbogbo tẹ bá ti wá sọ pé à ń ṣe nǹkan lórí ẹ, kí lẹ ṣe tí kò hàn sára?
Kí lẹ ṣe tí ẹ ò jẹ́ kó hàn sáràlú? Àbòsí wo ló wà nínú bá ń ṣe ń ṣàlùwàlá, bá ń ṣe ń tábà, bá ń ṣe ń ṣàlùwàlá, bá ń ṣe ń gbérùn dúró? Àbòsí wo ló wà ń bẹ pé eléyìí ẹ̀tọ́ ni, eléyìí kìí ṣẹ̀tọ́? Àbòsí wo ló wà ń bẹ tá Nàbí Muhammad sallallahu alayhi wa sallam tó bá ti lè sọ fọ́mọ bíbí inú rẹ̀ pé wá, bó ṣe pé wọn náà lọ bá ja ilé, máa gé ọwọ́ ẹ̀, máa jẹ òfin tó gé tó bá ló mú everybody. Tá Nàbí bá lè sọ báyìí fún ọmọ bíbí inú rẹ̀, kí ni nǹkan tí ń ba ẹ̀yin lẹ́rù lórí ẹni tẹ́ ẹ̀ tán tẹ́ ẹ̀ mọ̀ tí nǹkan tẹ́ ẹ̀ mọ̀ pé tí ń ṣe yóò dá? So àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ rí yìí o, ó ní àwọn tí ó jẹ́ pé abẹ́rẹ́ tó lókun ni wọ́n, tó jẹ́ pé àwọn náà fìdí múlẹ̀ ń lu Ògbómọ̀ṣọ́, torí Mukadam Wàsíù tẹ́ ń rí yẹn nínú ilé ayélujára tá à ń fa ọ̀rọ̀ bọ̀ láti ọ̀tá tí ń fa bọ̀ yìí, ẹ̀jẹ̀ wọn ni, torí pé ọmọ obìnrin náà lòun náà, inú ilé ayélujára wọn ti gbé ìyá wọn. Àbí ọ̀wá tán bí? Bàbá Fárù Ulama tẹ́ rí yẹn, òun náà ọmọ obìnrin ní nílé Músẹ́ tí wọ́n gba ìmáàmù kù lọ́wọ́ wọn. So kálukú wọn sáré wípé kọ́mọ́dà bẹ̀rẹ̀ kọ́ mọ́ sọ pé ẹ mò ń gbìjà lé wa ni. Ẹ gbìjà Quran. Ìjánu lẹ́yìn wò lẹ́ ń gbìjà? Kò sínú inú pẹ́ ń gbìjánu lẹ́yìn. In tí Islam bá wílẹ̀ sọ̀rọ̀ lé lórí. In tí Islam bá wílẹ̀ sọ̀rọ̀ lé lórí. Wọ́n wá dákẹ́, wọ́n wá ń wò wá níran. Àwa fẹ́ mọ gbé blame ní ìsìn, a fẹ́ lọ rí mọ gbé bá àwọn rọ́bítà. Wọ́n dẹ̀ deserve láti pé ká blame wọn, àmọ́ ó ti bẹ̀rẹ̀ níbì kan, torí pé àwọn tó jẹ́ tiwa gangan fúnra ara wọn, wọn ò kópa tó yẹ ká kópa lórúkọ ìlú, kí ìlú ọba wọn mọ̀ ká ṣe jù ọ́ hàn. Bí Ọlọ́run bá rí ẹ, jẹ́ kéèyàn náà rí ẹ náà. Ẹ wàá máa sọ fún ẹ pé lọ́nà wo? Ṣé bí wọ́n ṣe wáàsí lóde? Ṣé bí wọ́n ṣe wáàsí tí ń dùn máwọn olówó tán fi ń fún wọn lówó? Kò sáàfà zulu kankan mọ́ láyé mọ́ ní ìsìn lópin ìgbà tó yẹ pé yóò bá wọ agbádá, yóò kọ́ ọmọ lẹ́yìn pé kọ́mọ ṣe irọ́ lọ́wọ́ à ń di ẹ̀. Kò sí ètí ọ̀dọ̀ tó yẹ pé torí owó ní ó fi lọ. Àwa ń ṣe torí Ọlọ́run ni, kò sí ń bẹ́ mọ́ o. Àfà zulu kò sí níbi kankan, kò sí níbi kankan mọ́. Ó tọrọ rẹ gbẹ́ka, kò sẹ́ni tí ò fẹ́ràn owó. Àfọkú lókù ìsì fi kọ̀ndẹ́mù wọn, but ẹ jẹ́ ká máa rántí Ọlọ́run lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà, ká fi máa pọ̀ ọ̀rọ̀ Ọlọ́run la sọ lórí rẹ̀. Àwọn rọ́bìtà lọ́wọ́ adi pé gbogbo, including wàláì 95% of course tó bá gbà, tó bá jẹ́ tàwọn ti Christians tàbí àwọn orúkọ rẹ̀ ti jẹ́ oníṣẹ̀ṣe tí wọ́n bá gbà, tí wọ́n ṣe Christian, tí wọ́n dẹ̀ ṣe mùsùlùmí, tí wọ́n bá gbà, mo fi Ọlọ́run bá búra fún yín wọn pé Ọlọ́run fáwọn ìjọ yín ṣe o, torí èyí tẹ̀tẹ̀ ṣe tí gbogbo ayé rí yìí, adúpẹ́ fọlọ́run, ajẹ́pọ́n ti fòótọ́ ọ̀rọ̀ hàn. Ó kù result. Ìgbà tí wọn ò rí result kọjáde mọ́ ní ìsìn, gbà wọ́n ń pè mí báyìí, mò ń wúkọ́ sọ̀rọ̀ ni. Ẹ dákun, ẹ mọ́ bínú, dàbí ni pé kí ní ọ̀tẹ̀ fẹ́ clear dáadáa. Máa mọ̀ pé tó bá yá. Kí ni mo fẹ́ sọ pé rọ́bìtà ṣe láti fi protect Islam? Islam lè fẹ́ protect, kì í ṣògbómọ̀ṣọ́ lè fẹ́ protect. Ọwọ́ adélẹ̀ tán ní ìsìn tẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹlẹ́ẹ̀ṣẹ̀ nígbà náà, ẹ wá fi ti Ògbómọ̀ṣọ́ fi kọ́gbọ́n lórí ọ̀rọ̀ mufti Ìwó. Àwa gbé mufti ilẹ̀ Yorùbá dìde wá sí officially, tí gbogbo ayé rí, tí gbogbo ayé mọ̀ wípé òun ni mufti ilẹ̀ Yorùbá, táwọn gbogbo àwọn imams, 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 imams ní gbogbo South West tí wọ́n fọwọ́ sí, tẹ́ tó ṣe ní gbogbo ayé tí wọ́n mọ̀. Ẹ̀kọ́ lẹ́kọ́ látara tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, lára ìwo, lára ọ̀rọ̀ ìmọ̀ọ́mọ̀ ààfin tí kábíyèsí. Ẹ kọ́ sí kínní yìí, ẹ ṣe báyìí kọ́ pé lágbájá àmọ́ ṣe ń ṣe nìyí. Ebó tí lóun ọba kábíyèsí ṣe, ó lóun ṣe rẹ, ẹ jẹ́ kábíyèsí ọ̀yàn ìmọ̀ọ́mù rẹ̀, ó sì yan ìmọ̀ọ́mù rẹ̀, ó dẹ̀ represent rẹ̀, dẹ̀ represent ìlú, and he's doing well in his own little way. Bí ó tó bẹ́ẹ̀ ṣe fọkàn sí, yóò tún padà dùn jù bẹ́ẹ̀ lọ, torí bí kan nìyẹn ti bẹ̀rẹ̀.
Tí ó fi kọjá ibi tẹ́ ẹ fọkàn sí. Àwọn tó ń bọ̀ lẹ́yìn ni wọ́n mọ̀ rí dáadáa rẹ̀ gidi gan. Àwa tá a wà ní ìsìlámù rí ibi tá a bá gbé ti fẹ́ mọ̀ rí bí àléébù. Ńgbà tí dáadáa yẹn bá wá dé, àwa ní rálébù yẹn mọ́. Àwọn tó mọ̀ dàbà gbá kínní ọgbà, ah, àgbà ni àfa wa. Bẹ́ẹ̀ ni bàbá Mùdírù ti wà tipẹ́. Ọdún wo ni gbogbo ayé tó gbé gbogbo rẹ̀ tó gbé lórí kankankan lẹ́yìn ìgbà tí bàbá wọn lọ tán? Mélòó ló gbé lórí kankankan? Ọ̀pọ̀ ló bá wọn jìjà pé òun ni òun kọ́. But nígbà tó yẹ pé ká sọ ká rí pé ká jẹ́ pé lórí òdodo là ń sọ àbí nǹkan kan là ń sọ, kò sí challenges tí ò lè wáyé. Ọ̀tá ti bẹ̀rẹ̀ sí máa padà dọ̀rẹ́. Ah, ìgbà fọkùnrin yìí o, but at least lórí ọ̀rọ̀ tí mo sọ yà, mo gbé mo ṣe kinní fún un, ó ti ń wáyé. So as time goes on, ibi tẹ́ ẹ bá fi ìbò bá kù sí, it will be better off than it. It will be better. So that is what it takes. Social media, àwọn èèyàn lè wò kó lè báyé jẹ́ bẹ́ẹ̀ ti ṣe wò ni. Ẹ̀kọ́ tèmi kọ́ lára social media ó kò ní kékeré tí mo fi deal pẹ̀lú àwọn issues tí ń lọ l'Ógbómọ̀ṣọ́. Wàláì tàláì, àti life style tèmi gan tí mo fi deal pẹ̀lú lifestyle mi gan, ó kò ní kékeré. Tó o bá rí nǹkan aburú, wọ́n fi hàn ẹ́ ní nǹkan aburú ni pé kò kíní yìí burú, ẹ ṣọ́ra fún ẹ mọ́ ṣe ni. Èyí ò pé dandan dandan pé wọ́n ní kò lọ́ọ́ rí ṣe. Tó bá rí nǹkan dáadáa tó bá wà ń bẹ, di dáadáa yẹn mú kó wò kó wá mọ̀ fi wúra ẹ bó ló ṣe fẹ́ lò. Ìdájọ́ mi mọ̀ ṣe lórí social media tó mọ̀ rí bá tí àyà tiẹ̀ náà mọ̀ já pé ṣé kíní ọba mi wí báyìí. Ó tọ̀rọ̀ tó wà ń bẹ nìyẹn, àfi tó bá ẹni tó bá wò ní negative way ló kù. So in tèmi try láti ṣe kẹlẹ lọ rí mọ̀ ní pé problem ta ní nísìnyí jùlọ ní pé ẹ pé àwọn àáfàá ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá tó yẹ pé wọ́n wà ní Etihad, wọ́n sì tó wà ní Rọ́bítà, kẹ́ẹ̀ tó pera wọn jọ pẹ̀lú àwọn ẹlòmíì tó bá tó fẹ́ kóra wọn. Sẹ̀rí àyímọ̀ tìlú Ògbómọ̀ṣọ́, ẹ má wùlẹ̀ dára yín láàmú lórí wọn. They don't have a say, despite the fact pé gbogbo àwọn táyé tá a dákọ̀ yín náà jọ wà pẹ̀lú àyímọ̀ o, but tán bá fẹ́ ṣe, kìí ṣe pé wọ́n sọ̀rọ̀ lórúkọ àyímọ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n sọ̀rọ̀ lórúkọ position kan fún wọn ní state ni. They are supposed to deal with this issue kó tó lọ sọ́dọ̀ Rọ́bìtà pàpà. Àwọn Etihad tó ẹgbẹ́ wọn ni wọ́n mójútó àwọn oníwàásí nǹkan kan yẹn, àwọn eléyìí nǹkan ti gbé gbogbo orú iṣẹ́ yẹn rù kó tó lọ sọ́dọ̀ ẹ̀ Rọ́bìtà. Ẹ̀yin Rọ́bìtà, ẹ combine gbogbo rẹ̀ papọ̀ mọ́ra wọn pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ní mo sọ yìí pé lọ́ba ní ká parọ́ fún yín. Ẹ ṣe findings yín, gbogbo àwọn report àwọn gbogbo àwọn yẹn, ẹ kó jáde, ẹ ṣe blueprint report yín jáde tó fi máa wà nínú library everybody ní South West, tí wọ́n fi máa mọ̀ pé ẹ̀yin Rọ́bìtà ṣe nǹkan kan báyìí nígbà báyìí. Kódà ẹ lọ rèé wọnú archive wa, ẹ bá nǹkan báyìí, torí pé nígbà tẹ́sìn fẹ́ bàjẹ́, wọ́n mọ̀ rí tí náà sọ tẹ́ ẹ̀ bá sí mọ́ pé lásìkò ìgbà kan àwọn kan fẹ́ ba ẹ̀sìn jẹ́ nílùú ibì kan, àwọn tó wà láyé ń gbà náà, nǹkan tí wọ́n ṣe tí wọ́n fi jókòó rí ibi wó nìyí. Example wo lẹ fẹ́ lay down nísìn? Níjọ́ táwọn Rọ́bìtà fi wá, 65 if not 70% àwọn tí wọ́n wá níjọ́ náà pátápátá, àwọn supporter Yunusa ni. But when presentation now started, including the one tá gbé dé ààfin, they bow out. Àwọn ọmọ pé bọ́rọ̀ ti ṣe rí nìyí o. Wọ́n backslide, wọ́n padà. Bàbá kan tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ wọn lẹ́ẹ̀kan tí wọ́n sọ pé wọ́n mọ kí kábíyèsí ní ẹ̀sán 10, Ọlọ́run bá kó bá mi ṣe dáadáa, a máa ń pè wọ́n ní Ọlọ́run gbọ́baga, bàbá Ọlọ́run gbọ́baga. Bàyí tí àwọn bá fi gbé wọn jáde, máa blow wọn jáde pẹ̀lú fọ́tò wọn ní àti nǹkan àti some of àwọn kí náà àdúrà, máa compile gbogbo nǹkan tó jẹ́ bí irú àwọn àdúrà àwọn ẹ̀, máa wá ṣe ní audio video pẹ̀lú fọ́tò wọn, máa gbé fáyé kẹ́lẹ́ mọ̀ irú ìfẹ́ tọ́lọ́run ṣe sọ́kàn àwọn ẹlòmíì nípa ọba, nípa ìlú, nípa ìṣedéédé pẹ̀lú àwọn èèyàn, pẹ̀lú irú wọn. The man on the throne is a Christian. Ọlọ́run gbọ́baga, he is a Muslim. Mo tó bá ti ń kírun àárọ̀ rẹ̀ tán báyìí, tó bá ti ṣe báyìí láti inú mọ́sálásí tó ti ń jáde kó tó lọ rí pé yóò tó lọ rí sinmi báyìí ni ó ti ṣe àdúrà fún kábíyèsí tí ń dẹ̀ pray every blessed day láì kí ẹ̀ ntẹ́nìkan ọba sọ àbí tẹ́nìkan ọba ṣe. Wọn lọ́wọ́ sọ kínní kan nínú audio tó jáde lánàá tí mo wò.
N ló trigger mi fọ́rọ̀ tí mo sọ láàárọ̀ yìí. Ó ní àti Rọ́bítà o, àti Itihadi o, àti special, àti Supreme Council, àti kìíní, gbogbo òpùrọ́ ni wọ́n ń sẹ́ni Ọlọ́run. Ó lẹ́yìn tó dúró ti òdodo kan ṣoṣo tó wọ́n mọ̀ pé dúró ti òdodo tí ò pé méjì nínú gbogbo wa nígbà tá à ti ń bọ̀rọ̀ yìí bọ́ ní kìí ṣe mùsùlùmí, ó ní náà ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ kò gbẹ́sẹ̀ rẹ̀ kó lájọ́ tó ti bẹ̀rẹ̀ tó fi di sìn. Kí ló mú táwọn Rọ́bítà fi ń mì sí ìtàn mì sí? Kí ló mú dókítà àti fi ń mì sí ìtàn fi ń mì sàn? Kí ló mú nígbà tí a sọ fáwọn èèyàn pé ẹ má fara nu Yunusa, tẹ́ bá ti fara Yunusa yìí, nǹkan mi ò mọ̀ ṣe yín? Ìgbà tí wọ́n kọ̀ tí wọ́n gbọ́, ìgbà tí Káwọ́là tó fara nu Yunusa ní ìsìn, ṣé àárín pẹ̀lú Akéwùgbà Gold, ṣé kò bàjẹ́? Ṣé kò lọ rí tọ́ kiri? Ṣé kò lọ rí tọ́ cell ìjọ kan wò? Kódà kò bá ṣe pé wọ́n lọ rí fi sí privilege cell ní tí wọ́n ò ní lọ sọ sínú cell ń ṣẹlẹ̀, tí wọ́n ò ní sọ sínú cell gangan, tí wọ́n ti gbowó mọ́ lọ́nu cell, tí wọ́n lọ rí fún ní ọ́fíìsì ibìkan tí ó sùn pẹ̀lú mattress, nǹkan kan yìí máa ń ṣẹlẹ̀. Reality ni. I'm an activist to the core. So a ti pò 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 pẹ̀lú gbogbo orú nǹkan báyìí nígbà tá a wà ní north. Àwọn kan ti ṣe tán kọjá yìí wọn tán báyàwó mi jà lọ́jà, my first wife. Àwọn ọmọọṣẹ́ rẹ̀ gbọ́ ọmọọṣẹ́ rẹ̀, ọlọ́pàá wọn pọ̀ pẹ̀lú wọn, bá dé, wọn bá nà ọmọọṣẹ́ mọ́ nà ọmọọṣẹ́ nǹkan kàfi pàápàá náà bá gbáyàwó mi létí, làwọn yẹn bá sọ fún ta àwọn eléyìí náà bẹ̀rù ó gbá kí ni létí wọn ò bí dáa. Mo ṣe ń gbọ́n ìfọlọ́pàá kó wọn, àfọlọ́pàá kó wọn tán báyìí nígbà tó ti báyà kò kìí sáyé fóònù. Zubairu Muhammed Taofik, aago 3 ni wọ́n rí tí mo dé ní police station. Mo wọlé dé báyìí ni ó ní kí ló dé? Ní mo gbàgbé nǹkan kan sí kíní bẹ̀ yẹn, ó dẹ̀ wà very important fún mi, màá lò ní mo fẹ́ ṣá ayé ayé dáa, kì í ṣe bírù sìn máa ní kí n so a máa lọ ká lọ rí ibi tí wọ́n gbé ti lọ rí gba statement nínú kíní hall wọn. Ìgbà tó máa di bẹ́ẹ̀ báyìí, wọ́n bá bá àwọn criminals, àwọn suspects mi, àwọn tó ń pè criminals tán lùyàwó mi, wọ́n bá wọn níbi wọ́n gbé mattress fún wọn tó gbé ti sùn. Mo ní ti yín bá yín tí mo fẹ́ wá wò náà ni mo ti rí yìí, ní tí mo fẹ́ wá wò náà mo ti rí yìí. Ẹni ẹ̀ ń kó àwọn èèyàn lọ sí court, ẹ̀ náà àjọ ń fọ ọ̀rọ̀ pẹ̀lú wọn, ẹni kan lórí tí wọ́n mọ́ cell pé kí wọ́n ṣe statement tó bá di láàárọ̀ là ń gba kóòtù rẹ̀ wà lórí gbé mattress fún wọn, ẹni kan lórí mọ́ sùn. Àbí ẹ̀yin ti gba tẹ́ fẹ́ gbà? Mo fi Ọlọ́run bá búra fún yín pé wọ́n ń bẹ̀ mí jọ́ kejì ni nígbà tí ilẹ̀ mọ́ tán pé mi ò padà lọ lé mọ́, mi ò padà lọ sílé mọ́. Wọ́n ń bẹ̀ mí gidigidi gan, gidigidi gan ni. Gbogbo damage tán ṣe pẹ̀lú ṣọ́ọ̀bù rẹ̀ la fẹ́ ṣe ẹ ká gbàgbé ẹ̀. Gbàtí tó rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa bẹ̀ mí, "Coach kẹ́ haka ẹ mọ́ dẹ́yìn wò, ẹ mọ́ jẹ́ ká bara wa jẹ́ débẹ̀." Wọ́n ti suffer, wọ́n suffer o. Àwọn tí wọ́n sọ pé wọ́n suffer yìí láti ìrọ̀lẹ́ àná tí wọ́n ti gbé wọn dé bíi mattress náà fi sùn, àwọn tòun náà bá lanu. Bó ti ṣe rí nìyẹn. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ká ṣe sùúrù. So irú rẹ̀ ń ṣẹlẹ̀ dí sín ni, kì í ṣe pé gbà mí ìdí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ń ṣẹlẹ̀ ní Kirikiri ń bẹ̀ yẹn ló ń fa àwọn èèyàn ní privilege cell. Kọ́ bá gbé privilege cell náà bá fi wọ́n sí ibi tí mattress wà, tí television wà, tẹ́gbẹ́ ti gbádùn, kọ́ bá ṣe bẹ́ẹ̀ ni. But it shows to the whole world pé gbé handcuff lé lọ́wọ́ báyìí tí wọ́n lọ. Kí ló fà á? Wọ́n fara nu àbòsí, wọ́n fara nu Yunusa, torí ọ̀rọ̀ Yunusa ó bá àárín wọn pẹ̀lú Akéwùgbà Gold jẹ́. Kì í ṣe pé náà ló da precisely, but àbòsí padà wọ ọ̀rọ̀, ìwà àbòsí ìgbẹ́ padà lórí ṣẹlẹ̀ láàrin wọn pẹ̀lú Akéwùgbà Gold. Akéwùgbà Gold gẹ́gẹ́ kó tó wọ́n ẹsẹ̀ wá tó wọ́n á ti Káwọ́lá mọ́lé, ahọ́n rẹ̀ ló mú lọ sí cell. Akéwùgbà lóyún ọ̀rọ̀ òun kan mú lọ sí cell, nítorí wọn fẹ́ gbà lọ rẹ̀, ó sì béèrè fún kí náà sì ọ̀rọ̀ owó sì ni kẹ́yìn àfáwà kọ́lọ́ba kó ṣe dáadáa fún wa. Yẹ pọ̀pọ̀lọpọ̀ kan mọ live fake life tó mọ máwọn èèyàn lórí mọ sáré sá fún kẹ̀kẹ́ tó lórí mọ kọlu, tó lórí mọ kọlu tírélà tẹ̀ ní jẹ́wọ́ fáwọn èèyàn pé ẹ wo, ẹ gbà fọ́lọ́run o, àsìkò yìí àsìkò ebi ni o, Ọlọ́run nìkan ni ó yọ wa o. Ẹ ní ṣe yun, ẹ mọ sọ̀rọ̀ owó bọ́gìnì bọ́gìnì lẹ́yìn náà bá ń bọ́ wá sóde, wọ́n lọ sóde báyìí pẹ̀lú aṣọ ₦3 million ni. Ẹ tún wá mọ̀ pé wá wá, mọ́ ti lọ, mọ́ ti lọ, mọ́ ti lọ. Èèlò ló fún ọ? 2,000. 2,000 yẹn ò tó, jẹ́ kó tó 5,000. Ẹni tó yẹ pé gbogbo tó wà lára rẹ̀ gan tó 25,000, aṣọ tó wà lọ́rùn rẹ̀ àti bàtà àti gbogbo tó 25,000 lọ. Ìtẹ̀yìn gbé wá sóde ₦3 million ni, ó fi 2 million 2,000 naira lójú àgbẹ̀ pé kò tó, ó gbà tó bá pé ₦5,000. A kàn wá mọ bú àwọn kan ní wọn ò ṣe dáa. We are the problems of ourselves. Àwa gangan gan problem ara wa. Ibi tí mò ń lọ gangan ni pé bàbá yìí sọ lọ́rọ̀ wípé olóòótọ́ kan ṣoṣo tó wà lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ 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 bá ti wáyé iná ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ń sì ń jìyà, ń sì ń jìyà. Kì í ṣe pé ń jìyà pé ń jìyà èébú ní ìjẹ kíní sí ní kankan táwọn èèyàn gbó Bàbá wa kábíyèsí ò kákún, wọn ò kákún. Pẹ̀lú gọlọ́n máa wá cassette Barrister Òṣùpálé, máa play rẹ̀, máa dedicate fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, torí bí ìgbà tó yẹ pé òun gangan náà sọ̀rọ̀ yẹn fún ní Barrister ṣe àwò yẹn fún ní nǹkan bíi 50 years ago. Ìnìkan tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ní ìsìn, òdodo tí bàbá yẹn gbẹ́sẹ̀ lé, wọn ò gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Kí ló ṣe tó yẹ pé ẹ̀yin ò wá lè kún wa lọ́wọ́, ẹ̀yin rọ́bìtà? At the end of the whole thing, gẹ́gẹ́ gbogbo nǹkan tí ń bá bọ̀ yín ní ìsìn, kẹ́ wá compile gbogbo ẹ̀kọ́ àlọ́ rí parí sí ọ̀dọ̀ yín, kẹ́ sọ pé tó, with the report of this, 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 àwa náà ń ta wá ṣe ni. Kódà a tún set up àwọn committee kan ta ní kálọ̀rì mọ́ wádìí tíra nípa tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, pé àwọn tíra yẹn lọ rí wá tíra kí kálukú ọmọ sọ pé justification lórí ọ̀rọ̀ tó ń sọ nìyí. Nígbà tẹ́ wá sọ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tí wọ́n á yà mí lẹ́nu pé gbogbo afẹ́ṣe ṣẹ̀ríà, afẹ́ṣe ṣẹ̀ríà tẹ̀ ń bá kálẹ̀ káàkiri ní gbogbo ìlú ilẹ̀ Yorùbá, á ṣe ṣẹ̀ríà, á ṣe ṣẹ̀ríà, ṣé bí wọ́n ṣe fẹ́ ṣe ṣẹ̀ríà náà nì? Nígbà tí wọ́n ní wọ́n ní ṣẹ̀ríà kan nìkan ní lọ́jà àgbó, àwọn àyímọ̀ náà láwọn ní ṣẹ̀ríà. Ẹ jẹ́ ká bi àwọn méjèèjì léèrè, àti tọ́jà àgbó àti táwọn àyímọ̀ náà láwọn ní, ẹ jẹ́ ká kó gbogbo wọn pọ̀. Ṣé wọ́n ń ṣèdájọ́ ẹ̀sìn? Bá tiẹ̀ fẹ́ sọ bẹ́ẹ̀, ebi inú àwọn tán ṣe ṣẹ̀ríà àti àwọn tán láwọn náà tún dálẹ̀, ebi inú wọn náà tún sáré pé platform tí mo dálẹ̀ kan gbà kúrò lọ́wọ́ mi. Àwọn tán láwọn ṣe ṣẹ̀ríà nu o, àwọn tán jọ wà nínú ṣẹ̀ríà, tán dá committee ṣẹ̀ríà lẹ̀, tán pélépèlé ṣe gbogbo ẹ̀, tí mi ò mọ́wọ́, tí mi ò mẹsẹ̀ ọ̀rọ̀ tí ó kàn mí, àmọ́ torí pé kí n má bàa mọ́ sọ̀rọ̀ mọ́, lẹ́yìn tó ń sáré àti gba platform kúrò lọ́wọ́ mi. Wọ́n dẹ̀ frustrate, wọ́n frustrate life mi débi kìí ṣe àwọn èdè mi o, kìí ṣe àwọn ẹ̀sìn, àwọn ẹlẹ́sìn kan bí wọ́n ṣe sọ fún yìí, wọ́n frustrate life mi débi pé láwọn mùsùlùmí, àwọn imams lóyè tó pọ̀ nínú wọn tá a pè wọ́n láwọn aṣíwájú. So rọ́bítà, ẹ fi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ fi kún orúkọ ara yín ṣe. Ọ̀kan nínú méjì: ẹ sọ fún ayé pé n tẹ́ ń ṣe orí òdodo ni, kẹ́ gbé hàn gbogbo ayé, tàbí kẹ́ sọ fún ayé pé ẹ ò ṣetán láti fẹ́ ṣèdájọ́, ẹ̀yin yọwọ́ yín, but ẹ gba orúkọ kan tí ò ní parẹ́ díjọ́ ògbéǹde àkíọ́mọ̀, wọ́n pè yín lálábùsì tó yẹn ò lè sọ pé òun rí àbí ọkọ̀sù mẹ́ta kalẹ̀ lórí àwọn èèyàn mẹ́ta, ẹnìkan sáré dé, ó kó méjì sẹ́gbẹ̀ẹ́, ẹlẹ́yọ̀kan mú ẹyọ̀kan sọ́wọ́. Wọ́n wá lẹ́lẹ́yọ̀kan pé kí nìkan tó orí sí tó ṣẹlẹ̀ yìí, àwọn ò lè sọ ọ́, wọ́n ṣe bóńsà ti gba títò òun sẹ́nì kẹta ọmọ lọ lófo ni ṣé kò ṣàbùsí orí ara rẹ̀. Nídìí èyí, ẹ má dààmú àwọn ẹlẹ́sìn kejì mọ́, ẹ má dààmú kábíyèsí Ògbómọ̀ṣọ́ mọ́. At least lẹ́yìn meeting yẹn, àwọn tó ń sponsor Yunusa ti wá bá yín ní, wọ́n ti wá bá, kì í ṣe rọ́bìtà kan ló lọ bá, wọ́n ti lọ sọ́dọ̀ Mùdírù nínú àwẹ̀. Àwọn tí wọ́n sì ń ṣèlú, wọn ò ṣe ti Yunusa, wọn ò ṣe ti ìlú, wọn ò ṣe ti kíní àmì tán ṣe nínú rẹ̀, ṣùgbọ́n wọn náà wọ́n gbé mọ́tò fún Yunusa tí wọ́n sọ ọmọ ìlú. At least àwọn náà sá ti wá bẹ̀yẹn tí wọ́n sì ń dá sọ́rọ̀ ìlú wádìí bá ń ṣe ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ àwọn alágbára ìlú Ògbómọ̀ṣọ́ náà tó yẹ pé lónìí tó máa pé Tinubu ò tó bá ní òó níbo lọ́wọ́, Buhari ni wọ́n pè l'Ógbómọ̀ṣọ́, tó ní senator wa is next to the Mr President látọ̀dọ̀ títí wa. Àwọn náà ti dọ́dọ̀ yín, kí lẹ jọ sọ, níbo lẹ gbé sí? Abẹ́ sọ̀rọ̀ kan ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kò jẹ́ dandan. Bàbá Mùdírù náà lọ bá, kì í ṣe rọ́bìtà. Ṣé rọ́bìtà ò tí ì parí findings wọn di sin ni? Ṣé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ bá gba findings táwa lọ rí find it, kí lẹ wá lérò pẹ̀lú pé Yunusa tó wá jáde ní ìsìn tí wọ́n ń kó bo rọ́bìtà, gbogbo àwọn ọmọ yín ní ìsìn wọn àfarapamọ́, kò sí kankan tí wọ́n mọ sọ̀rọ̀.
Wọ́n máa retí àwọn jàfójo, àwọn ni wọ́n máa sọ̀rọ̀. Ìgbà tó bá wá bàjẹ́, ibi tí ó yẹ ká máa sọ̀rọ̀ sí, wọ́n máa bọ́ àwọn àfáà tó ti kú, tó wọ́n sí láyé mọ́, tó sì ṣàǹfààní fáyé. Wọ́n ò tún bá àwọn àfáà tó tún kù tán wà nínú ilé tí wọ́n jáde, tí wọ́n bá yín dá sí sọ̀rọ̀. Wọ́n máa rán àwọn ọmọ wọn níṣẹ́, rán wọn níṣẹ́ lọ rí bá bàbá nílé. Ìdájọ́ ẹ̀sìn ló dé yìí, ìdájọ́ ẹ̀sìn ló dé yìí fún yín, Rọ́bítà, torí gbogbo kábọ́sì kábọ́sọ̀hún rádaràda nǹkan kan tí ẹ̀rí tá a jọ ṣe láàrin ara wa pé committee ní committee ní tá a ṣe sẹ́yìn ti bọ́ sẹ́yìn tí yín ló last. Àfẹ́dájọ́ yín kó tó di on the 19 tí wọ́n ní kó ní kìlú ọmọ bọ̀ wá ní kóòtù. A ó lè rí publication yóò jáde pé kódà àwọn náà tán jáde. The best you can do ni pé kódà kẹ́ gbé jáde nínú pépà, kí gbogbo ayé ó rí pé ẹ justify, ẹ yọ okùn ìdájọ́ kò lọ́rùn yín. Sultan of Sokoto náà yóò tún ṣe báyìí fún yín, yóò tún sẹ̀ bẹ́rí fún yín. À ń kígbe pé ẹ jù wọ́n lọ, ẹ jù wọ́n lọ, ẹ tó wọn, ẹ tó wọn, ẹ̀yin kéwú jù wọn, ò kéwú tó yín. Ẹ̀yin ni ká tẹ̀lé, ẹ̀yin ni ká mọ́ tẹ̀lé, àwọn ni ká mọ́ tẹ̀lé, tẹ́m tó ń pò káàkiri káàkiri. Ìdájọ́ ni ẹ gbé jáde láti fi hàn àwọn tó wà nọ́ọ̀tì náà pé àwa o, orí òdodo lọ. Àtúrí pé èmi yìí, mo rí fídíò kan níbi tí àwọn Haúsá ti fẹ́ fi lèmọ́mù jẹ ládùúgbò wọn àbí ní mọ́sálásí wọn, tí wọ́n ní kán máa gbé ìbọ̀ wá bá bàbá Mùdírù, kán ṣe interview fún, kán screen yẹn. Tí bàbá Mùdírù tán screen yẹn, fídíò yẹn short, níbi tán gbé ti ń bí ní ìdájọ́ ìrun Mọ́gìrìb kò parí tí kìíní ẹ̀ fi short, but ibi tá a fẹ́ lọ́nbẹ̀ yẹn ni pé gbogbo ayé ń rí yín, wọ́n ń wò yín. Wọn ò fojú ti Mùdírù Markaz nìkan wò yín, ti Rọ́bítà náà wà ń bẹ. Lásìwájú Rọ́bítà, kí lè rí sọ lórí ìdájọ́ nǹkan tó wà nílẹ̀? Ká mọ̀ wò lè sọ pé ìdájọ́ tó ti ṣẹlẹ̀ nígbà tí wọn ò tí ì bí gbogbo olúwa nígbà yà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ ká sọ ti ìdájọ́ ti tẹ́lẹ̀ yìí ibi tó bá wà. Bàbá Ọlọ́run gbọ́ baga, ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn ìlú, ẹ sì kú àtìlẹ́yìn kábíyèsí. Ọlọ́run jẹ́ kí ìlú gbẹ̀yìn, Islam náà yóò sì gbẹ̀yìn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ wípé lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí, olódodo tó dúró ti òkíní ìlódodo jùlọ nínú gbogbo wàhálà yìí nínú bàbá kábíyèsí, pẹ̀lú ògo Ọlọ́run, àwa gbà bẹ́ẹ̀. Tó bá yẹ pé nínú àwọn táwọn tó ń rojọ́ ni ní pé kíní yìí irọ́ ni, òótọ́ ni, wọ́n rẹwà jẹ́ wọn dáa. Mua Zubair Muhammed Taofik, I still respect myself for what I believe pé mò ń ṣe. I remain steadfast. Ibi tí mo gbẹ́sẹ̀ lé láti jọ mo ti bẹ̀rẹ̀ mi ò fẹ́ gbogbo mímí kátà fi mímí kò mímí dé pé kí n yẹ níjọ́ kan rí, mi ò sì ní yẹ. Bẹ́ẹ̀ náà ni mo rí lára yín, bàbá Olúwa Ọlọ́run gbọ́ bàgà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn tọ́lọ́run pé kẹ́yìn náà kẹ́ tó fi ìwà àti ìṣesí kẹ́ tó fi jọ wọ́n. Ọlọ́run ọba, ibi tí àwọn gbé ti ń ba tí gbé ti léèrè, Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́ ẹ bá níbẹ̀. Ọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní bàǹkà kẹ́yìn kọ̀ọ̀kan wa jẹ́. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.